I swear to God, I will marry am. If I no marry am, stop calling.
The life I was searching for is looking me right in the eye. Oh, if I had known the life I was searching for was already my own. Ire ń bẹ nílé o, ire ayọ̀. Ó ń pè mí kí n máa bọ̀. Ire o.
Amen.
Holy Spirit!
Ire o.
Ẹ̀yin tèmi nílé lóko, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín. Orúkọ tèmi ẹ máa jẹ́ Rotimi Bẹ́ẹ̀ mo kò ṣọ̀fẹ́. Ẹ jẹ́ ń já yín, Peller àti Jarvis wọ́n ti padà ṣe ìgbéyàwó alárinrin, wọ́n ti ṣe traditional wedding báyìí. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ṣé wedding tí wọ́n ṣe yìí, ṣé ó worth ẹ̀? Ṣó yẹ kán fẹ́ra wọn àbí kò yẹ kán fẹ́ra wọn? Ṣé ọpọlọ wọn ò tí kéré jù báyìí láti gbéra wọn sílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó? Nínú opinion tèmi, èmi wọ́n pé kò right, kò yẹ kán fẹ́ra wọn torí wọ́n sì kéré, wọ́n yìí kéré gan, wọ́n sì ní a long way to go. So ẹ jọ̀ọ́, tó bá yẹ pé mo right, ẹ bá mi comment pé mo right. Tó bá dẹ̀ yẹ pé mo wrong, ẹ bá mi comment pé mo wrong. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Rotimi Bẹ́ẹ̀ Kò Ṣọ̀fẹ́ TV. Tó bá máa fi dàgbà ń sìn, ìjà máa ṣẹlẹ̀ láàrin wọn tó jẹ́ pé àwọn méjì máa ṣe kí ni, wọ́n yìí máa padà túká. But opinion tèmi lèmi sọ yẹn. Ẹ jọ̀ọ́, kí ni opinion tí mo fẹ́ kẹ́ sọ tọ̀dọ̀ yín fún èmi, kémi náà mọ nǹkan tó opinion tí ń jẹ́. So ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Màá máa fún yín ní back to back gist lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Màá máa fún yín ní gist back to back. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí channel mi, Rotimi Bẹ́ẹ̀ Kò Ṣọ̀fẹ́ TV. Á dáa fún gbogbo wa, á dáa fún yín náà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fọwọ́ sí kí Peller àti Jarvis kan máa fẹ́ra wọn lọ tíjà bá ṣẹlẹ̀? Mi fẹ́ gbọ́ anything o.